Sí àwọn olólùfẹ́ yín tá a jọ wọ ọdún tuntun, oṣù tuntun àti ọjọ́ tuntun nínú ọdún 2025. Òkèlè àkọ́bù ìráhùn ọbẹ̀ àní ráhùn ire gbogbo. Tójó tẹrin ilé alákàn yìí gbẹ, ilé wa ò ní gbẹ fún ire. Níre níre là á sọ̀rọ̀ atare, atare yìí dire tiẹ̀ láàbọ̀, ire odidi lélẹ́dùmarè ó fi ta wá lọ́rẹ. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ ọmọ òbí lórí àtẹ, ọdọọdún nìrèké ń so, ọdọọdún làá mọ̀ bẹ nínú owó, nínú ọlá, nínú àìtètèkú tí í ṣe baálé ọ̀rọ̀. Ọ̀ọ́nì bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa o. Ìdààmú ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá nínú ọdún tá a ṣẹ̀ṣẹ̀ mú yìí. Àṣeyọrí, ìgbéga, ìbùkún, ayọ̀, àlàáfíà òun ní ti èmi àti ẹ̀yin nínú ọdún tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí. Oṣù àkọ́kọ́ nínú ọdún 2025 yóò sàn wá sówó, yóò sì ṣí ilẹ̀kùn fún ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àti ire gbogbo fún wa láti tẹ̀síwájú nínú ọdún tá a wọ̀ yìí. A kú àmójúbà oṣù tuntun, ọjọ́ tuntun, ọdún tuntun. A kú ọdún o, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, èmi àti yín láàjọ ṣàmọ́dún nínú ire gbogbo.